Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyìnkọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa aṣọ ẹbí ni. Ní ayé àtijọ́, aṣọ ẹbí ó ní importance tí àwọn èèyàn máa fi ń wọ̀. Wọ́n máa wọ̀ láti jẹ́ kí gbogbo wọn wọ aṣọ kan náà. Kò ní sí discrimination pé eléyìí wọ aṣọ tó lówó, eléyìí wọ aṣọ kékeré, gbogbo wọn á wọ aṣọ yẹn. Wọ́n máa ń wọ aṣọ ẹbí. Àwọn Yorùbá ló bẹ̀rẹ̀ aṣọ ẹbí. Wọ́n máa ń wọ̀ fún ìgbéyàwó, wọ́n máa ń wọ̀ fún tí wọ́n bá ń ṣọjọ́ ìbí nígbà mìíràn, wọ́n máa ń wọ̀ fún ẹni tó bá ń ṣílé, wọ́n máa ń wọ̀ fún pé bóyá bàbá àbí ìyá èèyàn ṣaláìsí. Nowadays, most everything ló mú aṣọ ẹbí fún, which is okay. Kì í ṣe pé mo hate aṣọ ẹbí o. I love aṣọ ẹbí gan. Ẹni tó bá mọ̀ mí á mọ̀ pé mo love dry lace, mo love ankara, mo love lace náà, but kì í ṣe lace tó pariwo jù. But aṣọ ẹbí ń sìn, ó dà bí pé wọ́n tiẹ̀ tí wá fẹ́ wá sọ di business. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Tí wọ́n bá fẹ́ mú aṣọ ẹbí, ó yẹ kí èèyàn mú aṣọ ẹbí tó jẹ́ pé kò ní níyàn lára fún àwọn èèyàn. Because èmi tí wọ́n bá gbé aṣọ ẹbí fún mi, I will take it. Tówó ò bá pọ̀ jù. Because nowadays, nǹkan tí èèyàn máa ń fowó ṣe ó pọ̀. Kí èèyàn tó sanwó ilé èèyàn, kó tó sanwó mọ́tò, ẹlòmíì ní loan, àwọn ọmọ wa ń lọ sí school, a máa sanwó school wọn, a máa sanwó iná, omi, gbogbo ẹ̀. So tí wọ́n bá fẹ́ fa aṣọ ẹbí lọ́yàn, ó yẹ kí wọ́n lo làákàyè wọn láti sọ pé iye báyìí ni. Kọ́ máa sọ iye tó jẹ́ pé tí wọ́n bá ti ẹ̀ sọ, ẹlòmíì á fẹ́ lè ní heart attack. Kò sí nǹkan tó bad níbẹ̀ o. I love aṣọ ẹbí because tí èèyàn bá dé party, everybody will sew different styles, different designs lẹ́lòmíì fi máa fi sá aṣọ. Wow! Ẹlòmíì àǹkárá ló máa mú, but tí wọ́n bá máa ránṣọ yẹn tán, wà á máa wò pé ṣé àǹkárá kan náà la jọ wọ̀, which is okay. But nǹkan tó wà okay ni pé tẹ bá fẹ́ mú aṣọ ẹbí, you have to put people's consideration in it. Especially ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé mò ń gbé Los Angeles nísìnyí. Ẹ fẹ́ kí n bá yín lọ sí Houston, for example, láti lọ ṣe party, bóyá àwọn ọmọ yín wọ́n fẹ́ yàn níbẹ̀ yẹn àbí something like that, especially marriage. Ó yẹ kí èèyàn fi consideration pé àwọn tó fẹ́ bá yàn lọ yẹn, wọ́n máa ra ticket, wọ́n máa dé sí hotel, wọ́n máa jẹun, wọ́n máa ra epo. Wọn ò ní ṣiṣẹ́ for that bóyá 2 or 3 days. So èmi believe pé tí wọ́n bá máa lo mú aṣọ ẹbí fún irú occasion báyẹn, ó yẹ kó lo làákàyè because you already incur debt. Àwọn tó bá fẹ́ lọ ni o, aṣọ ẹbí ò kò gbọdọ̀ jẹ́ dandan. Ó yẹ kí èèyàn fi sí consideration. Àwọn tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe aṣọ ẹbí nílùú tèmi ń gbé, Los Angeles ni mo wà. Wọ́n ní láti gbé aṣọ ẹbí pẹ̀lú làákàyè fún àwọn èèyàn. Kì í ṣe owó aṣọ ẹbí lẹ fẹ́ fi ṣe party. Party máa ń wù èmi náà ṣe every year, but mi ní fi tí èmi ní anybody lára. Mi dẹ̀ fẹ́ fi kí ẹni kankan fi tí wọ́n ní mi lára. Then tí n bá sọ fún yín pé mi ò mú aṣọ, kò yẹ kó fàjà because mi like gbèsè. Mi like kí èèyàn máa sìn mí lówó. Tí n bá jẹ́ èèyàn lówó, bẹ́ẹ̀ lọ́kàn mi máa wà. Ẹlòmíì, ẹ̀ sìn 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 kó tó sanwó yẹn, but that's not me. Tí n bá jẹ́ èèyàn lówó, bẹ́ẹ̀ lọ́kàn, especially tí n bá rí onítọ̀hún yẹn, mo sì jẹ́ lágbájá lówó. Aṣọ ẹbí kò gbọdọ̀ jẹ́ do or die affair. Mo ti lọ sí party rí tí lady kan rí mi níbẹ̀ ní Southern California náà ni, bó jìnnà sáwà yìí. Òun lóun fẹ́ máa aṣọ $700. Mo ní mi lè mú. Ó ní òun tún ní kékeré 450. Mo ní mi lè mú. Ó ní òun ní 250. Mo ní mi lè mú. Mo ní even though kì í ṣe pé mi lè afford ẹ̀, mi lè mú because nǹkan tí mò ń fowó ṣe ó yàtọ̀ sí gbogbo yẹn. Then I don't see myself coming back over here. Ẹni tí mo wá bá ṣe nǹkan, mo mọ̀ ọ́ rí ni, ó wúlò fún mi. You, I don't even know you. I've been to many parties náà tó jẹ́ pé ẹlòmíì kàn wá sí ìlú yìí. Wọ́n dẹ̀ rí mi, wọ́n like mi, a jọ ń sọ̀rọ̀, wọ́n invite me, I went, but nǹkan tó bá wù olúkálùkù ni kó wọ̀ wá. Ìyẹn sì dá because mo gbé mọ́tò sí ojú títí, mo ra epo, mo dé sí hotel, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
But ìwọ tí mi mọ̀ rí kí wá bá ẹ máṣọ 700, mi kì í ṣe àpà. Nǹkan táwọn èèyàn bá dẹ̀ sọ̀yàn dé, òun ló máa fi búyàn. Ẹ mọ iye èèyàn ló kọ́lé sí Nàìjíríà. Kì í ṣe pé mi lè kọ́lé, but ìlú yìí ni mo wà, ìlú yìí làwọn ọmọ mi wà. Kì í dẹ̀ ṣe pé mo ń lọ sí Nàìjíríà every time. Tó jẹ́ pé London mò ń gbé, yeah, I will build a house in Nigeria. Bí ó kì í ṣe pé mo like flying tó tó yẹn. But aṣọ ẹbí tí wọ́n fẹ́ bá ẹ máṣọ kò yẹ kó ní agbára tó tó yẹn. A lọ sí Balógun ní Nàìjíríà. Tẹ́lòmí bá dé Balógun yẹn tó bá fa aṣọ lọ l'Amẹ́ríkà àbí London, kò ní bá wọn mú aṣọ. Èèyàn kan sì send aṣọ sí mi láti Nàìjíríà, ọmọ afẹ́ àbúrò mi ni, ó fẹ́ pé 50, ₦80,000. Mo sáré lọ divide ẹ̀, it's $53. Ó dẹ̀ ti tún rí nǹkan kan lórí aṣọ yẹn nìyẹn. Aṣọ ẹbí mímú kì í ṣe business. Ìwọ lórí ẹ kún tó ní kó wá bá ẹ fà. Aṣọ ẹbí ó le títí kò yẹ kó ju $200 lọ. Torí èèyàn kan ti pè mí rí náà tó ló fẹ́ máa aṣọ ẹbí. Òun kọ orúkọ mi sára àwọn aunties 400. She was very, very close to me. Kọ́lọ́un fọ̀run kẹ́ onítọ̀hún. Mo ní mi lè mú. Ó láwọn London fẹ́ mú. Mo ní mi lè mú. Because mo mọ̀ pé I'm still going to give you something. Ó dẹ̀ ló ní 200. Mo dẹ̀ bá mú, kò pa mí lára. Mo dẹ̀ fún lówó immediately. I will never take aṣọ bí $400 pẹ̀lú èèyàn. Tí ìyá mi bá gbé wá, mi ní mú. Tọ́mọ mi bá gbé wá, mi ní bá mú. Ló máa dá nìkan jójú ẹ níjọ́ yẹn. Tó bá dẹ̀ máa mú 400, kó mú fún rẹ̀. Even ìgbà mí o lè mú aṣọ ẹbí tó wọ́n, but mú fún àwọn tó wà very, very close to you. Àwọn tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́. Òjò ń rọ̀, òòrùn ń rọ̀, òjò ń rọ̀, òòrùn ń hàn sókè. They are always with you. Not somebody that is just an acquaintance to you. Because some friends that we have, they are just acquaintance friends. So màá lọ bá wọn sí pé, "Ọmọ mi fẹ́ ṣe ìyàwó, wá bá mi máṣọ $500." It's too much. It's too much. Owó yẹn ti pọ̀ jù. Tí o bá lè afford party, you don't have to have any party. Ọjọ́ tí mò ń ṣe kan fún bàbá mi, mo mú àǹkárá ń tòótọ́ because I love aṣọ pé kí n bá èèyàn máa aṣọ pẹ̀lú gèlè aṣọ òkè $70 ni mo mú. Mo dẹ̀ mọ nǹkan tí mo fún àwọn èèyàn. Táwọn èèyàn tiẹ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ pé ṣé eléyìí ó wà pọ̀ jù. Mo ní no, aṣọ mímú is not for business. Not that I want to gain any money from it. Mo tẹ̀ tún bá àwọn míì gbé aṣọ wọn láti Nàìjíríà. Ìgbà tí mò ń cargo àwọn nǹkan tí mo fẹ́ rà fún àwọn èèyàn, mi ò gba owó lọ́wọ́ wọn. If you are not ready for party, don't do any party. Go to church. Gbégbá ọpẹ́ kò dúpẹ́. Má fi ti ẹni anybody lára. Àwọn míì dẹ̀ tún wá bàjẹ́. Wọ́n láwọn ń dúró pé tí ìwọ náà bá máa ṣe nǹkan, ẹ dúró pẹ́. Because there's no way on this earth tí máa mú aṣọ 500, even 300 fún èèyàn. Even tí bá máa ṣe nǹkan fún àwọn ọmọ mi, mi lè mú ju aṣọ bóyá from 120, bóyá to 250, ó lè ju mi tẹ̀ lè mú 250, bóyá four or five people tó really, really close mọ́ mi. But pé anybody ń bọ̀ party mi, mo lè máa aṣọ 120 fún wa. Ẹ má fi aṣọ mímú níyàn lára. 2026 la wà, kóníkálukú yẹra ẹ̀ brain. Peace out ire.